Ẹ káàárọ̀. A gbọ́ awuyewuye nínú social media, àwọn kan tí wọn ò lọ́gbọ́n lórí wọ́n ń sọ̀sọ̀kùsọ. So nǹkan tí mo fi wá àsọba ìlú òun ni pé ìsọkúsọ tó ń sọ, mo wá fẹ́ sọ tòótọ́ ọ̀bẹ fún yín. Ṣé nǹkan tí mo ń sọ yẹn yín? Torí nǹkan tó bá wọn ẹlẹ́nu ẹlẹ́nu ẹ ló lè fẹnu ẹnu ẹ̀ sọ. Àbí kò yé yín? Àbí kò yé yín?
Bó ṣe rí náà.
Àkọ́ shrine síbí. Ṣé àwọn tó ń sọ yẹn, ṣé wọ́n lọ́gbọ́n lórí kéèyàn máa sọ pé a fẹ́ kọ́ shrine síbí? Ah, báwo ilé ojúbọ, báwo la ṣe máa kọ́ yẹn síbí? Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ̀rọ̀ wọn lọ́pọlọ. So nǹkan tẹ̀mí wá ṣe níbi ilé mi òun ni wípé kí
Kí ló dé báyìí? Olówó.
Ẹ mọ̀ ọ̀gá ẹ mọ̀ ọ̀gá ẹ mọ̀ ọ̀gá láti fara yẹn ọ̀kẹ́ mú.
Ẹ jẹ́ n sọ nǹkan tó ṣe fún yín. And HLA ti wá síbí tẹ́lẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yìí? Ó ti wá síbí, ó sọ yìí pé nǹkan ṣé ní ibi ìṣerí báyìí ṣóun ló dá sí. A fẹ́ kó yín kúrò nínú ìṣẹ́, a fẹ́ fi yín sínú ìkíni. Báwo ni ẹ
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun, ẹ
So a fẹ́ ṣe nìyẹn, a fẹ́ upgrade ibi yìí ni.
ẹ máa sọ̀rọ̀ yìí sọ yẹ kábíyèsí.
Ṣé rí ibi yìí, òun ni mò ń gbà kọjá lójoojúmọ́. Tí n bá rí ibi yìí, inú mi máa ń bàjẹ́ ni. Nǹkan tá a wá fẹ́ ṣe ní ibi yìí òun ni wípé ká tún ṣe kí ìṣẹ́ẹ̀dì tó fi rí bí eléyìí, ká kọ́ ilé tó jẹ́ cement, kò ń ṣe ilé tó máa máa jò báyìí. Nítorí tí bá ń lọ kọjá ń bí ìdíwé tó fi ń ṣe àyẹ́sí mi, mo wò pé kí ni mo lè ṣe fún àwọn tó wà níbí tí inú wọn fi lè dùn. Across the road níbẹ̀ yẹn, à ń kọ́ kínní, à ń kọ́ ọjà tuntun síbẹ̀. Mo jẹ́ wò pé ibi yìí, ká kọ́ nǹkan tuntun sí ibi náà. Òun ni tí wọ́n bá ní ká má kọ́, àní kọ́ ní ìsinmi, kò sí wàhálà o. A fi yín sílẹ̀ nínú ilẹ̀ ṣe nìyí. Block tí block wa, à kó kúrò, à lọ kọ́ níbòmí, kò sí wàhálà. Ṣé nǹkan tí mo sọ yìí wọ́n ti sọ
Ẹ̀yin ò lẹ́gbẹ̀ẹ́ tó ẹgbẹ́ tẹ̀sẹ̀ yóò. Wọ́n ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti
Gbọ́ sẹ́ẹ̀rí, gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún everybody tó wà bí, kí everybody mọ̀ nǹkan kan tó máa ṣẹlẹ̀ ibí yìí o. As long tí bá jọba, àtúnkọ́ o. Èmi ò kàn ní ìdí wàhálà ní ìsinyìí o. Àgbò tó dẹ̀ fẹ́ yìí rìn, agbára ló lọ mú wa o. Kò ṣe pé ọ̀dẹ o, yíyọ ẹkùn kò ṣe bí tójó o. Kò sí èèyàn kankan tó wà níbi tí mo bẹ̀rù. Èmi lọ bá tí mo bá lórí gbogbo ìlú yìí. Ṣé nǹkan tí mo sọ yìí? So tó bá wí tó bá sọ pé ká má kọ, àní kọ ní ìsinyìí, àfilẹ̀ because ṣe rí àwọn kan, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ òun ni ìjà ẹ̀sìn.
Ayé ọ̀dà fún
Èmi ò dẹ̀ yí ìjà ẹ̀sìn. Ṣé nǹkan tí mo sọ yìí? Èmi nítorí ẹni tó bá ja ìjà ẹ̀sìn kò mọ ìbẹ̀rẹ̀ lọ máa mọ̀ wọn ò mọ̀. Tó bá sọ wípé bó ṣe rí yìí Làwọn fẹ́.
Ló dé náà.
Kí wọ́n wà bẹ́ẹ̀.
Ẹkún mẹ, ẹkún mẹ, ẹkún mẹ, ẹkún mẹ.
Bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, gbogbo bí àtúnkọ́ àwọn tí wọ́n wà níbí náà, àwọn
Ẹmu ẹmu ẹyin ẹmu ẹyin fáànù tó ń sọ ẹmu ẹmu ẹmu.
Lọ́wọ́ wọn HLA wà wípé wọn ò ní láti sanwó. Ẹni tó bá ń gbé ní àlámọ̀ tí èèyàn kan sọ pé ó nídìí láti sanwó, a máa kọ́ tuntun fún ẹ, ṣé a máa jà pé kẹ́ má kọ́ tuntun ni? Ah, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. A gbowó lọ́wọ́ wa, nìkan mú wá, a kọ́ shopping mall. A fẹ́ upgrade gbogbo ní ibi ìṣèrí dé ibẹ̀ yẹn ni. Àwọn tó wà níbí náà lọ́ máa wà níbẹ̀. So gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, kàtàkàtà ni, you understand? Kò ń ṣe ọ̀rọ̀ ọlọ́gbọ́n kéèyàn sọ pé a fẹ́ kọ́ ilé òòṣà sí ibí yìí. Ṣé ẹ rí pé ní ò lọ́gbọ́n kéèyàn rò yẹn wípé a fẹ́ kọ́ ilé òòṣà? Ẹ̀bọ̀n tí wọ́n á jẹ̀ wá sọ fún wọn ká tó ṣe é. Wọ́n wá local government wá, wọ́n ní wọn ò gbowó lọ́wọ́ wọn, kán dáwó ẹ̀, kí wọ́n kọrúkọ wọn, kí wọ́n ṣe kọ́fìlì form. Àwọn tó wà níbí náà lọ́ máa wà níbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yìí so upgrade this place. Ṣé ibi ìwà da? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tó bá lọ Mẹ́kà, wọ́n mọ̀ pé around Kaaba, ṣé nǹkan tí mo sọ yé yín, àwọn hòtẹ́ẹ̀lì tó nice ló wà bẹ́ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹkún mẹ, ẹkún mẹ, ẹkún mẹ. Ẹkún mẹ. Ẹ lọ sẹ́yìn.
Ìwọ tó o bá nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ ń tó ṣẹlẹ̀ lónìí, inú rí ò ní dùn sí.
Inú rí ò ní dùn rárá. Kò sí àwọn kọ́ tí mo gbà gan tó jẹ́ pé wọ́n jẹ́ Muslims, inú wọn ò dùn sí tó ṣẹlẹ̀ lénìí. Bàbá ò ní wọ́n fẹ́ kọ́ ilé òòṣà síbẹ̀, wọ́n fẹ́ kọ́ shopping complex. Àwọn tó dẹ̀ ní tẹ́lẹ̀ iná ni wọ́n máa lò ó. Ṣé nǹkan tí bàbá fẹ́ ṣe yẹn, ṣé ó fẹ́ gbé Ògbómọ̀ṣọ́ lárugẹ ni àbó fẹ́ mú lu ẹ̀yìn? Ẹ jọ̀ọ́, bá mi type bí mo ṣe ń bi wá níbèrè ọ̀kọ̀ọ̀kan. Mo ní màá mọ̀ yọ. Ẹ jọ̀ọ́, mọ́ bá mi dáhùn. Mi ìfẹ́ pẹ́ lórí live yìí púpọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ sọ fúnra wa l'Ógbómọ̀ṣọ́. Pastor Isaiah, you are welcome, sir. God bless you. Ọlọ́run bá mi dá yín sí fún mi. Now, bàbá wa sọ pé tí wọ́n bá ti kọ́ shopping complex yẹn tán, àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà ni wọ́n máa ní ṣọ́ọ̀bù yẹn. Wọ́n wá ní Ògbómọ̀ṣọ́ chairman, Ògbómọ̀ṣọ́ North chairman lọ síbẹ̀, wọ́n rí ọ̀rọ̀ yẹn address. Kí wọ́n á bọ́ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lónìí. Ṣé mo pé mo ní màá ṣe àwọn èèyàn tó pọ̀, mo máa ṣe àwọn èèyàn. Ẹ má bínú, bàbá kábíyèsí. Onílùú ò ní fẹ́ kí ìlú òtún lóòótọ́, ṣùgbọ́n ọba ní ẹ bá lórí ohun gbogbo, ẹ bá lórí oṣù, ẹ bá lórí àjẹ́, bá lórí gbogbo ohunkóhun. Kò yẹ kẹ́ ẹ lọ síbẹ̀ yẹn lónìí. Àkọ́kọ́ nù, kò sí ẹni tẹ́ ẹ ránṣẹ́ sí nínú wọn tí ò ní wá sàfin, ṣùgbọ́n torí wípé ẹ ti lè gbọ́ àwọn nǹkan kan wípé tẹ́ ẹ bá lọ, nǹkan táwọn people yìí fẹ́ dánwò ní lẹ ṣe lọ síbẹ̀ gẹ́gẹ́ bí ọba tó fẹ́ lọ síwájú ìlú. Mi ò ní bẹ́ẹ̀ ṣe lọ dà sà, bẹ́ẹ̀ ṣe lọ náà dáa, ṣùgbọ́n tó bá ṣe pé mi lẹ́yìn ìgbà tẹ́ ń lọ sà, ó yẹ kẹ́ ẹ mú bàbá alábẹ́dẹ́ òòṣà lọ́wọ́. Ọlọ́pàá kọ́ ló yẹ kẹ́ ẹ kó lọ́wọ́. Ọlọ́pàá ló yẹ kẹ́ ẹ kọ́, ló yẹ kẹ́ ẹ kó lọ́wọ́ sà. Wọ́n fẹ́ gbé Ògbómọ̀ṣọ́ lárugẹ ni, ṣùgbọ́n mi ní parọ́ fún yín, ní tó wà ńlẹ̀ yìí ju pé wọ́n fẹ́ gbé Ògbómọ̀ṣọ́ lárugẹ lọ. Ẹ ń lọ síbẹ̀ yẹn, ẹ má bínú o, ẹ lọ mú bàbá Ṣùbẹ́rù dání. Kò yẹ kẹ́ ẹ mú dání bàbá Ṣùbẹ́rù. Ẹ má bínú o, èmi ó ṣẹ̀yìn díẹ̀ lọ́sàn-án yìí, mo máa ṣẹ̀yìn díẹ̀ lọ́sàn-án yìí. Bàbá Orúmọgẹ̀gẹ̀, ọba tí ń kí ọba ránṣẹ́ nìyí. Ẹni wípé mi ò ń dá sí ọ̀rọ̀ tó ń lọ láàrin bàbá Ṣùbẹ́rù àti àwọn ọmọ bàbá ìmáàmù, mi ò dẹ̀ lè dá sí, kò kàn mí. Ṣùgbọ́n alápọ̀nlé èèyàn ní kábíyèsí wa. Bàbá, kò yẹ kẹ́ ẹ jẹ́ kí bàbá Ṣùbẹ́rù tẹ̀lé yín lọ bẹ̀ yẹn, torí wípé káńtà kan wà láàrin bàbá Ṣùbẹ́rù àti àwọn ìmáàmù tí ẹ̀yin gangan sì mọ̀ tẹ́ ẹ sì gbọ́ sí. Àìwí bẹ́ẹ̀ kákú bẹ́ẹ̀ sà. Kò yẹ kí bàbá Ṣùbẹ́rù tẹ̀lé yín lọ bẹ̀ yẹn. Bàbá Ṣùbẹ́rù ló jẹ́ kí embarrassment yẹn wáyé. Èmi ti ṣèwádìí, ẹ má jẹ́ ń tàn yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọ́n ní bàbá Ṣùbẹ́rù, bàbá kábíyèsí Òrùmọ̀gẹ̀gẹ̀, ọba ni yín, ẹ bá lórí ohun gbogbo ni. Wọ́n lẹ́yìn ní bàbá Ṣùbẹ́rù ń ṣiṣẹ́ fún. Àwa jáde pé irọ́ ni sẹ́ẹ̀. Àwa jáde wípé irọ́ ni. Àwa sọ wípé irọ́ ni. Wípé kèé ṣe ẹ̀yin ni bàbá Ṣùbẹ́rù ń ṣiṣẹ́ fún. Bàbá kábíyèsí, mo nífẹ̀ẹ́ yín gan, mo nífẹ̀ẹ́ àwọn tó súnmọ́ yín, ṣùgbọ́n àwọn kan ń bẹ níkíá yín tó jẹ́ pé àwọn gangan lọ̀tá yín, àwọn gangan lọ̀tá yín sà. Kò yẹ kí bàbá Ṣùbẹ́rù lè tẹ̀lé yín lọ. Ṣé bàbá Ṣùbẹ́rù jẹ́ oyè láàfin ni? Àà, ní tí ò bá ń ṣe òun, kò yẹ ká fi wí òun sa. Ṣé bàbá Ṣùbẹ́rù joyè láàfin àbí ọmọ bíbí inú yín ni wọ́n? Wọn èé sàrí àgò, wọn èé sọ̀tún, wọn èé sòsì ọba. Èmi ò kórìíra bàbá Ṣùbẹ́rù o, ṣùgbọ́n ẹ mọ̀ wípé ìfàǹfà kan wà láàrin bàbá Ṣùbẹ́rù àti àwọn ọmọ ìmáàmù.
Bàbá Ṣùbẹ́rù wá gbá front, wọ́n tẹ̀lé yín lọ ọbẹ̀ yẹn. Kí lẹ expect sà? Ẹ̀yin tẹ́ jẹ́ media bàbá Inside Ògbómọ̀ṣọ́ Focus TV, ẹ bọ́ síbí. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ má jẹ́ ń tàn yín. Èmi ò lẹ́ẹ̀mọṣẹ́ ṣe o, ẹ mọṣẹ́ ṣe gidi, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò yẹ kẹ́ ẹ ṣe. Bí bàbá ṣe ń lọ rú ibẹ̀ yẹn, kò yẹ kẹ́ ẹ gbé live. Ẹ wá tún jẹ́ ń shock yín. Ẹ ti mọ̀ pé tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé crisis ó ṣẹlẹ̀, ẹ tún wá gbé ní live báyìí. Ẹ̀ ń ṣọ́ bàbá Ṣùbẹ́rù wájú. Ẹ dẹ̀ mọ̀ wípé ibi mosque tẹ̀ ń lọ yìí, àwọn ọmọ ìmáàmù ń bẹ ń bẹ̀. Àà àà, ẹ̀yin lẹ fà á náà, ẹ̀yin lẹ fà á. Ẹ mú àparò sí abẹ́ àbúrò náà ṣe ẹ̀ ń gbìgbàdo mi tó wé pa ń ṣèjọ́ ẹ̀yin bàbá mi. Àwọn nǹkan kan wà tó yẹ kí àwọn bàbá kábíyèsí náà kí wọ́n mójútó. Àwọn nǹkan kan wà tó yẹ kí bàbá kí wọ́n ṣe àtúntò lórí ẹ̀. Àwọn media bàbá, ẹ bọ́ síbí, bàbá yín sòtọ̀rọ̀. Obìnrin làwa lóòótọ́ o, ṣùgbọ́n ẹ lè rí ọmọ ìjẹ́rù kan kó mọ̀ sọ òtítọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ń lọ sírùbẹ̀ yẹn, ẹ wá kó ọlọ́pàá dání. Ọlọ́pàá, ọlọ́pàá, èmi ọlọ́pàá ṣe force force ni wọ́n. Alágbẹ̀dẹ òòṣà, bàbá mi àgbàlagbòye, wọ́n ń bẹ́ ń bẹ́. Ẹ̀ kárí wọn along, kẹ́ mú wọn dání. Ẹ mú àwọn Àmọ̀tẹ́kùn dání. Ẹ mú àwọn Àmọ̀tẹ́kùn kẹ́ kó wọn dání. Operation Burst ń bẹ́ lù ú, ẹ kó wọn dání. Ẹni ọba ti ṣe wèrè kan mọ̀ jùnú mọ́tò, ẹ kó wọn dání. Ẹ wá mú ọlọ́pàá. Bàbá Ṣùbẹ́rù náà wá gbá front wọn ṣáájú. Ẹ mú ọ̀tá lọ bá ọ̀tá. Ọ̀ọ̀ ọ̀ọ̀ àà, ẹ mú ọ̀tá, ẹ lọ fi bá ọ̀tá. Bàbá, ẹ má bínú. Àwọn kan wà láàfin tẹ́ ẹ rò pé wọ́n nífẹ̀ẹ́ yín, wọn ò nífẹ̀ẹ́ yín. Ní tí kálukú ó jẹ ní wà. Any media tó bá wà ńbẹ̀ yẹn, mo lẹ́ni tó ṣe pé ó sọ pé òun lọ bẹ̀, kò gbé live fídíò. Gẹ́gẹ́ bí media, gẹ́gẹ́ bí blogger, fídíò ló yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ti wá rí i pé ọ̀rọ̀ ti di bó ló yá mi, ọ̀rọ̀ ti di bó ló yá mi láàrin yẹn, anybody tó bá fẹ́ post fídíò yẹn, ẹ mọ̀ wípé ẹ̀yin lẹ disgrace. Ẹ̀yin media tẹ wà ń bẹ̀, thank you my sister, ẹ̀yin media tẹ wà ń bẹ̀, tẹ gbé live, ẹ̀yin lẹ disgrace ara yín. Ẹ disgrace bàbá kábíyèsí. Ẹ pera yín ní media, ẹlẹ́mọṣẹ́, ẹ kójú òṣùwọ̀n, ẹ lọ gbé live nírúbẹ yẹn. Bàbá, ẹ ń lọ rúbẹ, ẹ kó sójà, ẹ kó Operation Burst, ẹ kó dání. Alábẹ́dẹ́ òsà ń bẹ́ẹ̀ lù, ẹ kárí bàbá along. Ẹ wá kọ́ ọlọ́pàá dání. Bàbá Ṣùbẹ́rù náà gbá front. À ń lọ jagbó. Tí ẹ bá ṣe ọlá bàbá kábíyèsí tí wọ́n wò lónìí, ní táwọn máa ń sọ kọ́lá mọ̀ mọ́ sọ, ṣé ẹ rò pé ṣeréṣeré ni? Kìí ṣe ṣeréṣeré. Òótọ́ ọ̀rọ̀ kò ní ní ká mọ̀ sọ òun. Àìsí ìwí bẹ́ẹ̀ kákú síbẹ̀. Àwọn kan wà tó ṣe wípé tí bàbá bá ń jáde, tó yẹ kẹ́ ẹ mọ́ carry wọn along, tó yẹ kẹ́ ẹ mọ́ mú dání. Alábẹ́dí òòsà ń bẹ́ ń lù ú, ẹ mú wọn dání. OPC ń bẹ́ ń lù ú, ẹ kó wọn dání. Ah, Operation Burst, bàbá, tẹ́ bá pàṣẹ pé Operation Burst, ẹ tẹ̀lé mi lọ síbi tí mo lọ yìí, ṣé wọn ò ní tẹ̀lé yín? Ẹ wá mú ọlọ́pàá, ẹ mú wọn síwájú. Bàbá Ṣùbẹ́rù náà gbá front. Àwa ni sẹ́ẹ̀, àbí àwa ni sẹ́ẹ̀? Bàbá Ṣùbẹ́rù náà bọ́ síwájú báyìí pé àwa ni sẹ́ẹ̀. Tẹ́yìn gangan sì mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé bàbá kábíyèsí lọ, ìkà ni yín.
Ẹ̀ẹ̀dá ẹ̀ẹ̀dá ìkànnì. Torí ẹ̀yin gangan mọ̀ wípé ìfàǹfà wà láàrin bàbá Ṣùbẹ́rù àtàwọn ọmọ ìmáàmù. Ẹ sì mọ̀ pé tí wọ́n bá ti lè fojú kan bàbá Ṣùbẹ́rù báyìí, wàhálà ò ṣẹlẹ̀.
Ẹni tó bá fẹ́ pè wọlé fún láyè, tó bá fẹ́ engage.
Okay. Ẹ̀yin fans mi.
Ó send request.
Ẹ̀yin fans mi, ìtẹ́mi mọ̀ rí kọ́lẹ̀ mọ̀ rí. Wàláì, Ọlọ́run, Ọlọ́run, tó bá ṣe pé alábẹ́dé lásán ló bá lọ sí ibẹ̀ yẹn lónìí, ẹjá gbé tẹnu tì. Ṣé gbọ́? Ẹjá fi tẹnu lẹ̀. You are welcome, sir. Yemite, bàbá àgbàlagbà. Tó bá ṣe wípé alábẹ́dé ló lọ ọbẹ̀ yẹn lónìí, taná bídà. Ṣùgbọ́n ẹ̀yin gangan ti disgrace ara yín. Ẹ mú bàbá Ṣùbẹ́rù lọ́wọ́, tẹ́ ẹ mọ̀ wípé wọ́n jọ ń fúnra wọn ní back to back. Èmi ẹ̀ dá sírù nǹkan báwọn. Kábíyèsí ò gbéṣẹ́ fún mi, kábíyèsí ò gbéṣẹ́ fún mi láti defend ara wọn ni. Bàbá Abu Hasan láti defend ara wọn ni. Ọ̀dà nọ́mbà tí wọ́n ń lẹ́kọ̀ọ́ nísìnyí sí agbára bàbá ìmáàmù gan tí wọ́n bá débẹ̀, ṣó lè ká pé kí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́? Ṣágbára bàbá ìmáàmù gan lè ká pé ẹ mọ́ lẹ́kọ̀ọ́ mọ́ o? Ṣágbára wọn gan lè ká? Odidi ọba àlú, ẹ wá ń lẹ́kọ̀ọ́. Ṣé ọ̀rọ̀ tí bàbá sọ, ṣé ọ̀rọ̀ àlàáfíà kọ́? Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, ṣé ẹ gbọ́ kí wọ́n sọ pé tọ́ ẹni ọba ti tẹ́ ó fẹ́ kọ́ ṣọ́ọ̀bù bí o? Àwọn gẹ́gẹ́ sọ pé ẹni tó bá sọ pé wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀bù ọtí ń bí kò lọ́pọlọ. Àwa ti lọ ìlú àràbù rí. Ẹgbẹ́ mọ́ọ̀sì báyìí, ẹ ra àwọn ṣọ́ọ̀bù ńláńláńláńláńlá. Ṣé mo pé mo ti ní àwọn tí màá ṣe pọ̀? Ẹ̀yin media bàbá, ẹ tún wá lọ gbé live. Àwọn blogger tí ń bá yín gé àwọn mùsùlùmí, ọ̀dọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ yẹ̀yẹ́ ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ẹ tí ì rí fídíò àwọn èpọ́sì irú nǹkan bá ní wọ́n ti gbé e sórí ayélujára tí ò pẹ́, àwọn tí fi ń bọ́ káàdì lọ. Bàbá Ṣùbẹ́rù, ẹ mọ̀ wá fẹ́ mi o, ǹbá yín dá sọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ kò ní ká mọ́ sòun. Ṣé ẹ joyè láàfin ni, bàbá Ṣùbẹ́rù? Ṣé ẹ joyè láàfin ni? Ọmọọba Òrùmọ gẹ̀gẹ̀ níyìn ni. Kódà kẹsẹ̀ ẹ̀jọ́ ọmọ lọ́ba níkà, kò yẹ kẹ́ ẹ tẹ̀lé wọn lọ rú àárín. Ẹ̀yin lẹ jẹ́ wọ́n disgrace àwọn tí wọ́n disgrace. Ẹ̀yin ni. Mo wo fídíò yẹn dáadáa báyìí, ẹ̀yin ni, ẹ̀yin lẹ jẹ́ wọ́n disgrace wọn. Torí bí wọ́n ṣe débẹ̀ náà ti náwó pé Ṣùbẹ́rù lọ gbá front ń. Bàbá, lóòótọ́ ẹ lè máa sọ àwọn nǹkan míì ní kí àyín kẹwò pé òótọ́ ni lọ́dọ̀ yín. Kò wá yẹ kí ẹ tẹ̀lé bàbá kábíyèsí lọ sáàrin yẹn. Tẹ́yìn gangan bá fẹ́ kún ọba lé, ẹ mọ̀ pé tí wọ́n bá ti lè rí yín, wàhálà ó ṣẹlẹ̀. Kò yẹ ká ẹ tẹ̀lé wọn lọ. Ẹ sọ pé à ń claim pé àwọn fẹ́ gba capital o, kó Ògbómọ̀ṣọ́ dá dúró o. Mr. Sister Rukayat, you are welcome. Kó Ògbómọ̀ṣọ́ dá dúró o, a fẹ́ gba capital ní o, a sì fẹ́ kó develop. Mr. Sarafadeen, ìgbà tí bàbá àná láwọn fẹ́ kọ́ ẹ, ṣe sọ wípé kí ló dé tí community ló yẹ kó kọ́? Even kó ṣe pé community ni wọ́n fẹ́ kọ́, wọ́n ní láti gbàṣẹ lọ́dọ̀ bàbá, wọ́n ní láti gbàṣẹ lọ́dọ̀ bàbá kábíyèsí. A fẹ́ kọ́ nǹkan tí ó wúlò fún wa. Ẹ tí ì jẹ́ ń sọ̀rọ̀ mi tẹ̀yìn èèyàn, ṣé tí mo bí tí láǹdì sí ni? Ṣé ẹ mọ̀ pé mo ti wí tafara tafara àbí báwọn ṣe mọ́ sọ? Bàbá kábíyèsí, ọmọ yín ni mo jẹ́, ó yẹ kẹ́ ẹ pàṣẹ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí ẹ̀sìn tẹ́ wà ń bẹ̀ ọ̀hún, ẹ wá bá mi láàfin, mo fẹ́ rí yín. Ṣùgbọ́n torí wípé òtítọ́ ni wípé bàbá náà nílùú wọn, tẹ́nìkan bá rìn mọ́ ni? Ẹ lé ní wọ́n mọ́ rìn. Irú inú wo ló wá lè mọ́ bí àwa mùsùlùmí tá a sì pera wa lọ́mọ ìyá l'Ógbómọ̀ṣọ́? Bàbá kábíyèsí wá débẹ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ àlàáfíà. Mi ò ní mo fẹ́ kọ́ ní òòṣà Ògbómọ̀ṣọ́ ṣe lọ síwájú ni mo fẹ́ pé ká kọ́ shopping complex káwọn èèyàn wá mọ́ tajà bẹ́ẹ̀. Wọ́n sì tún sọ, wọ́n fi kún débi wípé àwọn ti ní àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ kán forúkọ sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n ayé, ṣé ọ̀rọ̀ yẹn mú ìjà lọ́wọ́? Ẹ bẹ̀rẹ̀ sí lẹ́kọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí pariwo, "We no go gree o, we no go gree." Ṣùgbọ́n tó bá ṣe wípé bàbá kábíyèsí mú sójà lọ́wọ́, bí wọ́n ṣe ń bọ̀, sójà mẹ́ta ọkọ̀ ṣáájú pẹ̀lú ìbọn, ẹ sì mọ̀ gbé, wọ́n fẹ́ fìbọn pa wá mọ́ọ̀sì ní o. Àbá ní sọ bẹ́ẹ̀, Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun. Ṣé àpẹ́ mo ti sọ pé àwọn tí wọ́n ní kí bàbá Ṣùbẹ́rù ṣáájú wọ́n ṣe tí ò dáa. Èmi ẹ fi gbá igbá kan igbá kan bọ̀ kan nú. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé kí bàbá Ṣùbẹ́rù ṣáájú bàbá kábíyèsí, ọlọ́tẹ̀ níyìn, ẹ fẹ́ràn bàbá. Ìkà ni yín, ìkà ni yín. Tẹ́ bá níta ló sọ bẹ́ẹ̀ ní Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ ni ìkà ni yín. Ẹ mọ̀ wípé fanfà wà láàrin àwọn ọmọ ìmá bàbá ìmáàmù àti bàbá Ṣùbẹ́rù. Ẹ wá ní kí bàbá Ṣùbẹ́rù kan gbá fúrọ́ǹtì. Kèé ṣe bàbá ni wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe sí bàbá Ṣùbẹ́rù ni. Ìgbà tẹ́ tí ń lọ sí àárín yẹn, ìgbà tẹ́ tí ń lọ síbẹ̀ yẹn sẹ̀, kò yẹ kí bàbá Ṣùbẹ́rù tẹ̀lé yín. Tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n gbọ́ nǹkan tí wọ́n ń sọ gan, ṣẹ́ gbọ́? Ta ló tún send the request? Ok, máa bàbá Sarafadeen. Ẹ lọ ẹ Mr. Sarafadeen, Facebook Live lẹ fi ń send. Ẹ tí follow mi, ẹ dẹ̀ fẹ́ join request mi, ẹ kọ́kọ́ follow Facebook lẹ́ẹ̀ tí follow, ẹ máa kọ́kọ́ follow mi, ẹ máa wá lọ sí Facebook gangan. Facebook Live lẹ fi ń follow, lẹ fi ń send request. Mi lè rí gbé, mi ìfẹ́ fi nọ́mbà síta ni pé káwọn èèyàn pọ̀, kíní yẹn á ti pọ̀ jù. Ah, bàbá àgbàlagbà ni, technical issue bó o. Ẹ wá fún mi fóònù kí n fi type nọ́mbà. Facebook tó ti gbé wèrè dé o, wọ́n ní technical issue, wọn lè send request mọ́. Kí n fi nọ́mbà síbẹ̀ so that káwọn èèyàn pè wọlé. Ẹ wo, ooru ti mú mi, generator wò sì ṣiṣẹ́, ooru ti pọ̀. Now, kí n wá sọ tàwọn ọ̀dọ́ náà fún wọn. Ẹ̀yin ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́ tẹ́ jẹ́ mùsùlùmí, ah, ní tẹ́ ẹ ṣe lónìí ò dáa rárá. Inú mi dádùn o. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, Mr. Abdulsamad Adeyi. No matter how nǹkan tó lè ṣẹlẹ̀, ọba ló nílùú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ kí n type nọ́mbà tẹ́ fi pè wọlé. Number to call, number to call, 081 60 68 64 41. Ẹ̀yin tí a bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ́ fi máa pè nìyẹn, 081 60 68 64 41. Gbogbo ẹ̀yin tẹ́ jọ́ láìfù yín pátápátá ni mo kí. Ẹnu òṣè bàbá àgbàlagbà, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. You are welcome, sir. Gbogbo yín pátápátá ni mo kí, ẹ káàbọ̀ sórí ètò. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, Mr. Abdulsamad, ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà ni wípé tó bá ṣe pé bí bàbá kábíyèsí ṣe ń bọ̀ wá hàn, mo rí fídíò kan níjẹta, ẹnìkan sọ wípé bàbá ẹ travel out, ẹ wá fẹ́ ká mọ̀ para wa ká ẹ tó dé, ẹ ń dá sọ̀rọ̀, tẹ bá ti wá dá wàhálà lẹ́ẹ̀tàn, ẹ wá travel out. Bàbá tún wá wá bẹ́ẹ̀, àtún dá wọn lẹ́bi.
Ó dà ipa sí ní kọ̀. Hello. Ẹ káàsán.
Ẹ kú ètò, ìyá wa o.
Ètò Ọlọ́run ló ń ṣètò. Ta ló ń sọ̀rọ̀ sà?
Àdẹ̀kù ìnáwó Sátọ̀dé o.
Yes sir. Ta ló ń sọ̀rọ̀?
Ọlọ́run forí sí o.
Àmì ẹjọ́, ta ló wà, ta ló sọ̀rọ̀?
Mr. Ganiyu ló sọ̀rọ̀ láti Ìbàdàn.
Okay sir, you are welcome, sir.
Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, torí ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn àgbà, Ìbàdàn la gbé.
Okay sir.
Láì fún òwò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sọ yẹn, àwọn tó gbé program yẹn láì yẹn, wọ́n ṣe tí ò dáa.
Kódà ìkà ni wọ́n.
Wọ́n ṣe tí ò dáa gidigidi ni, nítorí bí mi ṣe kọ́kọ́ ń wò ó, inú mi dùn pé à bàbá fẹ́ address àwọn èèyàn. Tó bá ti kíní yẹn wá ti wá wà ráùdì, ó yẹ kí wọ́n pa kámẹ́rà àwọn ìbílẹ̀.
Àbí kò yẹ kí wọ́n record mọ́.
Ó yẹ kí wọ́n pa kámẹ́rà àwọn ìbílẹ̀ tẹ́ báwọn ṣe wá record ẹ̀, embarrassment yẹn ò ní tó báwa ṣe wò ní live yẹn.
Àbí.
Nítorí throughout the world ni wọ́n ti gbé nǹkan báyìí.
Ah.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó lórí ti àwọn ọ̀dọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ náà, àárọ̀ wọn ni kí wọ́n má ti torí ẹ̀sìn ba ìlú jẹ́.
Bẹ́ẹ̀ ni. Kẹ́ mọ́ bàjẹ́.
Torí ẹ̀sìn kan fi ba ìlú jẹ́. Gbogbo nǹkan tí kábíyèsí sọ, wọ́n láwọn fẹ́ kọ́ ṣọ́ọ̀bù yẹn, báwọn tó ń lò tẹ́lẹ̀ náà yóò padà gbà.
Àbí.
Bọ̀ kí ibẹ̀ yẹn kó lè beautify ibẹ̀ ni pé táwọn bá ti ń bọ̀, táwọn lọ sáàfin, àwọn òkè láìkí bíbẹ̀ yẹn ṣe rí.
Ah ah.
Tó nílò òde tó fẹ́ kó tú.
Àbí.
Àbí kábíyèsí wá sọ statement kan tó yẹ kó fà wọ́n lẹ́rù. Wọ́n ní táwọn ò bá ṣe é sí.
Wọ́n padà ṣe é.
Ṣe é so kán lọ dìé mú. Wọ́n gbogbo tí wọ́n ṣe ẹ, wọ́n kàn fẹ́ fi kọ́ ìmáàmù lọ́rùn ni.
Ah ah.
Serious, wọ́n láwọn ó padà sí ọ̀rọ̀ yẹn dẹ̀ ní lágbára gan tó bá mọ̀.
Àbí?
Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Àmì, ẹ ṣeun gan sir, ẹ ṣé gan, mo dúpẹ́, mo really appreciate. Ah, ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, mùsùlùmí ni wọ́n. Wọ́n ní wípé àwọn tí wọ́n jẹ́ media, ṣe mọ̀ pé mo ti sọ ṣáájú, tí wọ́n gbé live ńbẹ̀ yẹn, ó ṣe tí ò dáa. Tí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ live yìí ni mo ti pè wọ́n inside Ògbómọ̀ṣọ́ Focus TV. Àwọn live tẹ́ gbé yẹn, ìgbà tẹ́ ti rí pé ó ti fẹ́ mọ̀ di woro sí woro, yẹ kẹ́ cut live yẹn, kò yẹ kẹ́ gbé live ńbẹ̀. Èmi ò lẹ́ẹ̀mọṣẹ́ yín o, ṣùgbọ́n tó tọrọ bá délẹ̀, ẹja sọ fúnra wa, kò yẹ kẹ́ gbé live ńbẹ̀ yẹn. Ọ̀gá aṣẹ́ ni yín, ọ̀gá media ni yín. Ah ah. You are welcome, my queens ma. And then, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ mọ́ gbàgbé pé bàbá Òrùmọ̀gẹ̀gẹ̀ sọ kinní kan, báwọn ò kọ́ ṣọ́ọ̀bù yẹn ní ìsìn, wọ́n padà kọ́ kí wọ́n là ń dára wa láàmú sí. Ẹ wá tún jẹ́ ń ṣọ́ọ̀kì kí n sọ kinní kan fún yín. Sáwọn pé mo ti sọ wípé kò yẹ kí wọ́n mú bàbá Ṣùbẹ́rù ṣáájú. Ẹ̀yin yóò ti Ògbómọ̀ṣọ́ tẹ́ jẹ́ Muslim, tẹ́ ṣerú nǹkan yẹn, wọ́n ti kámẹ́rà ojú yín, ẹ̀yin gangan ò tiẹ̀ bẹ̀rù. Ẹ̀yin ṣọ́ọ̀tì odidi ọba. Mọ̀mọ́ kan sọ statement kan kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo ẹ̀ làwa wò ó, àwọn ò sì ní fi gbá kan bọ̀ kan nínú. Mọ̀mọ́ yẹn ní hà yín tẹ́ ẹ̀ sì ń ṣe yìí, ṣé màámù lọ́rùn yín ṣẹ́? Ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Nǹkan tá a ṣe yẹn, tẹ́ ẹ ṣe yẹn, a lè wo wípé kò ní bounce back sórí bàbá ìmáàmù. Ọlọ́run, orí wọn ní ó bounce lé lórí, torí wípé wọ́n ti rí nírìí wípé bàbá ìmáàmù lẹ̀ ń gbìjà. Definitely, àwa gángan ò fẹ́ gba àlàáfíà láàyè láti jẹ́ kọ́rọ̀ yẹn parí. Àbá tiẹ̀ wá ṣe sùúrù. Ẹ ti gbọ́ nǹkan tí bàbá sọ. Kí ló tún fa pé à ń lẹ́kọ̀ọ́? No, kí ló tún fa pé à ń lẹ́kọ̀ọ́? Ọ̀rọ̀ tí bàbá Òrùmọ̀gẹ̀gẹ̀ sọ, ọ̀rọ̀ àlàáfíà ni. Wọ́n láwọn fẹ́ kọ́ ṣọ́ọ̀bù, pé táwọn bá ti kọjá ń bẹ̀ yẹn, inú àwọn ò kí ń dùn. Báàrin yẹn ṣe rí mi ìdẹ̀ ní parọ́ fún yín. Ijó ní tèmi gangan lọ sí ọjà gbó, mo ní kí ló dé tí àárín yóò ti develop? Wọ́n ní bàbá gentle, bó ṣe yẹ kọ́ bàálù ṣe náà ṣe yẹn, bàbá gbọ́dọ̀ gentle. Ṣùgbọ́n nǹkan tá a ṣe yẹn, àwa youth, ó kù díẹ̀ káàtó, torí nǹkan tí wọ́n á sọ ni wípé bàbá ìmáàmù ló rán yín kẹ́ ẹ bá ọba. Gbogbo ẹ̀yin tẹ́ wá tán ti wá kámẹ́rà ojú yín nísìn.
Tí wọ́n tó ojú yín, wọ́n ti kámẹ́rà yín, wọ́n ti fi ojú yín, kò síbi tẹ́ ẹ fẹ́ lọ. Tí wọ́n bá wá kó yín, tí wọ́n kó yín lọ Àbújá, àwọn kó yín lọ Ìbàdàn, ẹ wà náà fọlọ́pàá gbé yín, wọ́n fi sójà kó yín. Ṣùgbọ́n gbà tẹ́ ń lẹ́kọ̀ọ́, àwọn ìyá yẹn sọ fún yín wípé, àwọn ìyá yẹn sọ fún yín pé òkò tẹ́ ń lẹ̀ yí, ẹ mọ́ lẹ̀ mọ́, ẹ mọ́ dá wàhálà lẹ̀. Ìtàwọn Yorùbá fi mọ́ sọ wípé bọ́mọ kékeré bá lásọ bí àgbà, kò lè lákìísà bí àgbà nu. Torí àwọn ìyá yẹn kì í ṣe pé ṣé bẹ́ẹ̀ ni pé wọn ò nífẹ̀ẹ́ bàbá ìmáàmù ni, ṣùgbọ́n wọn ò lè gbà kẹ́ ẹ yẹ̀yẹ́ orí adé, wọn ò sì lè gbà kẹ́ ẹ tẹ ojú ọba mọ́lẹ̀. Hello.
Hello ma, ẹ kú ètò ma.
Ètò mi, Ọlọ́run ló ń ṣètò. Ta ló ń sọ̀rọ̀?
Ẹ káàsán, orúkọ mi ni Sharafdeen. Èmi ni mo try láti
Okay, sir.
Ẹ̀kọ́ network yẹn ni ó dá.
Okay, sir.
Ẹ kú iṣẹ́ ma.
Yes, sir.
Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Àmín.
Ṣé rí, mo kàn fẹ́ share experience mi lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn dó èmi ò sí around mi níbẹ̀ yẹn, mo wà ní ọ́fíìsì tèmi. Mo mú nǹkan yẹn live. Ṣé rí, to say the fact, ẹ rí i pé mo comment kan bẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, ní year 2005, mo wà among àwọn youth nígbà yẹn. Honourable Dayo Lawan, àwọn náà wà ní North Local Government chairman nígbà yẹn. Àwọn náà, bàbá Ṣọ̀ún àná náà fẹ́ ṣe irú nǹkan yẹn. Despite of that, bàbá Ṣọ̀ún is a Muslim. Kíní yẹn ò ṣe é ṣe nígbà yẹn because àwọn Muslim community yarí pé ilẹ̀ yìí, it has already belongs to Muslims. Ṣe understand?
Mo understand.
So èmi ò bá rọ, èmi náà gbọ́rọ̀ tí bàbá kábíyèsí sọ. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi ogun.
Àmín.
So èmi ò bá rọ bàbá kábíyèsí, nínú ọ̀làjú òde òní náà, nínú òfin náà, so téèyàn bá rí any area tí ò tẹ̀yàn lọ́rùn, àwọn tí area yẹn belong sí lèèyàn máa pè, nǹkan yìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí síbẹ̀.
Ẹ kọ́.
So bí Muslim community bá dìde tán bá kọ́ sẹ́rí ẹgbẹ́ mosque ni, tí ọba bá kọ́ àbí local government bá kọ́, anybody ló lè lò bẹ̀, ló lè gbà bẹ̀. So ṣe understand? Then Islam ò dẹ̀ ní time, ó ní time ìjọsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mo understand.
So but tó bá yẹ pé Muslim community náà mójútó, torí pé gbogbo orú àwọn Maka, ìwọ̀n Ìlọrin, àwọn shops wà lẹ́gbẹ̀ẹ́ mosque.
Yes, tó ń ta Quran.
Community, so Muslim community ló mójútó. Wọn á wo orú èèyàn wo la fẹ́ fún, àwọn náà máa mọ nǹkan tó fẹ́ ṣe níbẹ̀, so that kí wọ́n má bàa tún kí orúkọ bàbá náà, orúkọ tiwọn náà tún lè ṣe dáadáa láàrin ìlú, torí pé tí ń lọ nílùú tẹ́lẹ̀, so àwọn èèyàn máa rò pé bóyá nǹkan ẹ̀sìn ni bàbá fẹ́ ṣe, wọn ò ní mọ̀ pé fẹ́ kí ìlú dáa ni. Mo rò pé gbọ́ mi yé dáadáa máa so Ọlọ́run ọba ò ní jẹ́ kó Ògbómọ̀ṣọ́ bàjẹ́.
Mo understand yín. Àmín, àmín.
Bàbá lè fún bàbá náà ní ìmọ̀ràn kí wọ́n pe Muslim community, so àwọn nìkan fàbẹ́ẹ́ lé lọ pé ibi bí mo ṣe ń rí kò tẹ́ mi lọ́rùn.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe.
Ẹ ṣe ẹ so ìlú ọkàn ó balẹ̀, a nídìí ìbẹ́ lọ́run l'Ógbómọ̀ṣọ́ yìí o. Ọlọ́run ọba kó dáhùn kó ṣàánú wa, because gbogbo wa ní ìsìn kankan náà ni wá àwà fún kárara wa.
Bẹ́ẹ̀ni, àjọ wà ní.
Àti rán ẹni lọ́wọ́ wa níbẹ̀ ṣe é ṣe.
Àbí?
Ọlọ́run ní jẹ́ kí ìlú wa ó dàrú o.
Àmín.
Brọ́dà tán pè ní ìsìn wọn nìbàdàn làwọn wà, ojú ọmọ tí wọ́n.
Ojú ọmọ tí wọ́n.
Ṣẹlẹ̀ nílùú.
Ṣé wàá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, Mr. Sarudin? Ṣé gbọ́ mi kẹ́ tó kọ̀ tí kọ̀?
Àánú mò ń gbọ́ yín.
Ṣe rí nǹkan tí àwọn Muslim youth ṣe lénìí ní tó bàjẹ́ púpọ̀ ni o.
Èmi náà ń wò lórí
Ní tá ń ṣe yẹn, wọn ò fẹ́ kí àlàáfíà wà láàrin bàbá Òrùmọ̀gẹ́gẹ́ àti bàbá ìmáàmù rárá o.
Ṣe rí tí wọ́n ń pè ní ọ̀dọ́ nìyẹn. Ẹ rí i pé mo ní mo wà ń bẹ̀ ní 2005. Tó ń ti bí bàbá Ṣọ̀ún tó ṣe jẹ́ Muslim tó, embarrassment, irú embarrassment tó burú jù báyìí lọ wáyé, torí pé àwọn èèyàn tẹ̀ kóra lọ sáàfin nígbà yẹn ni. Èmi gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà yẹn. So ṣe rí gbogbo tó bá ti rí báyìí, ọ̀dọ́ nítorí pé lọ́dọ̀ wèrè lọ́dọ̀ ẹ, òdodo ọ̀rọ̀ ni mo ń sọ fún yín. So àwọn àgbàlagbà ni wọ́n wo báwo ni wọ́n ṣe fẹ́ ṣe nǹkan tí òfin ní di violence, tí òfin ní come to violence. So ẹ bá wa tún rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí program.
Ó ti yé mi, sir.
Má jẹ́ kó
Ṣùgbọ́n Mr. Salawudeen, mo like bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tí èmi náà fẹ́ kẹ́ ṣe fún mi ni wípé inú mi á tún tẹ́ bá lè máa join live ni wípé àwọn youth, Ẹ bá wọn sọ̀rọ̀ gan, ìní parọ́ fún yín.
tí follow yìí.
Wọ́n ní láti ṣe sùúrù o, because Àwa ò dúró wípé kí àárín bàbá ìmáàmù àti bàbá Òrùmọ̀gẹ́gẹ́ ó mọ́ kán mọ́ parí ìjà o. Ẹ mọ̀ pé mi máa ń sọ láìfù tèmi, ṣùgbọ́n ó tún wà lọ́wọ́ àwa youth náà. Bá a ṣe ń ṣe yìí ò dáa. Bàbá ìmáàmù ní láti bá àwọn youth yẹn sọ̀rọ̀ kó lọ ṣe sùúrù. Tó bá ṣe pé lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ bàbá ìmáàmù, tó ṣẹlẹ̀ lónìí nísìn, wọ́n á ní bàbá ìmáàmù ló rán wọn, àbí iṣẹ́ èrò bẹ́ẹ̀ ni?
Àìmí náà kò sábà ní máa
Ah, ah. Ẹhẹ́n. So kán dákun torí Ọlọ́run, kán ṣe sùúrù. Ẹ̀kọ́ gbọ́nà ìbọn ṣe máa sọ, ó fẹ́ sùúrù. Ṣé mo pé mi ti sọ ń gbà mo bẹ̀rẹ̀ tó pé kò yẹ kí bàbá Ṣùbẹ́rù tẹ̀lé wọn? Èmi è parọ́, èmi è parọ́ nǹkan, kò yẹ kí wọ́n tẹ̀lé wọn lọ rárá. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n àwọn youth Ògbómọ̀ṣọ́ tó jẹ́ Muslim, ẹ dákun, ẹ jọ ṣèpàdé. Tá bá fẹ́ kí àlàáfíà jọba láàrin bàbá Òrùmọ̀gẹ̀gẹ̀ àti bàbá ìmáàmù, wọ́n ní láti ṣe sùúrù tó pọ̀ o. Ọlọ́run níjọ́ Ògbómọ̀ṣọ́ bàjẹ́ o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé ń gan sà, mo rí la fi ṣe ti kọ́ yín sà.
You're welcome.
Ẹ ṣé ń gan sà. Ah, inú mi dùn pẹ̀lú kọ́ tí mo receive nsìn. Mr. Salawudeen sọ àwọn ọ̀rọ̀ kan tó lóye. Ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe sọ nígbà mo bẹ̀rẹ̀ live yìí, ó yẹ kí bàbá kan ránṣẹ́ sí àwọn igun Muslim tó jẹ́ Muslim community ni. Àárín yìí bí mo ṣe ń rí kò tẹ́ mi lọ́rùn rárá. Bó o la ṣe fẹ́ kọ́ ọ? Àwọn ni wọ́n wá sọ pé agbára wa gbé. Bàbá, agbára wo ò gbé, ẹ ràn wá lọ́wọ́. Mo mọ̀ pé àwọn tó lówó pọ̀ nínú àwọn Muslim l'Ógbómọ̀ṣọ́, wọn ò lè pèèyàn méjì mẹ́ta láàrin wọn kán mọ̀ dáhùn. Àwọn ló yẹ kí bàbá ránṣẹ́ sí láàfin. Ẹ má bínú, bàbá Òrùmọ̀gẹ́gẹ́ o, ẹ má bínú o. Ẹ wá, ẹ̀yin community tẹ́ jẹ́ Muslim, àárín yìí mo fún yín ní ọjọ́ báyìí, oṣù báyìí, tẹ́ ẹ bá ti lè kọ́, màá gbégbèsè. Ṣé ẹ mọ̀ wípé bàbá ti fún wọn ní notice? Ara kálukú ò ti balẹ̀ pé ah, bàbá ti sọ o, wọ́n ti ní akọ ó wá kù sọ́wọ́ wa bá ṣe kọ́ ọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan pásánà, èmi náà tí mo bá kọjá láàrin yẹn, inú mi ò ń dùn. Àárín yẹn ò dá, kò ṣe rí, kò develop rárá. Àtìgbà téèyàn ti wà ń kékeré báàrin yẹn ṣe rí náà lórí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Inú mi dùn fún kọ́ tí Mr. Salawudeen tán make nísìn wípé kí bàbá dákun, kí wọ́n pe àwọn Muslim community kọ́ bá wọn ṣe pàdé, bó o lẹ́ṣẹ̀ kọ́ ibẹ̀ yẹn. Tí wọ́n bá wá fún wọn ní ọjọ́ àbí oṣù tí wọn ò bá wá ṣiṣẹ́ lórí ẹ̀, ẹgbẹ́ tí bàbá bá ṣiṣẹ́ lórí ẹ̀, bàbá ò jẹ̀bi. Ẹ dákun bàbá, ẹ bá wa pa àwọn Muslim community lórí ọ̀rọ̀ àárín yẹn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, inú mi dùn fún statement tán sọ. Ẹ̀yin yóò tó Ògbómọ̀ṣọ́ tẹ́ jẹ́ Muslim ní tẹ́ ṣe ìyẹn kú díẹ̀ káàtó o. Kò dáa rárá, kò dáa rárá rárá bí ti wùlé ó mọ. Alẹ́ sí àlàáfíà la gbé dání ní ìsìn báyìí nìsín àti wọnú ara wa l'Ógbómọ̀ṣọ́, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe láìpẹ́ mo ti ní kọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.